Kò sí ẹni tí a máa wí láyè, tá a máa rí láyè tí ò ní ogun kan àbí kejì. Èyí tí ò bá nógun máa ti la ogun kọjá. Kò sí ẹni tó máa béèrè lọ́wọ́ ẹ̀ tí ò ní rí sọ. Jẹ́ Sọjí kú, ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti ta, ó ti tán, omi ti gbẹ lẹ́yìn ẹja ẹ̀. Mò ń gbọ́ ọ.
Òun ló ní òun ló sponsor ọmọ yẹn to overs.
Yẹn àbúrò ẹ̀ yẹn.
Ìyẹn Sọjí ọmọ tá ń wí.
Sọjí wà ní US báyìí, London ló wà.
Mo lóun ló ń jẹ ìtàn mẹ́ta mo dọ́gbọ́n pa rìn sísú mẹ́ta mo dọ́gbọ́n papọ̀ fún wọn to become one history. Sọjí Ọlọ́run yóò jíyà o. So through the help of the pé lẹ́yìn Ọlọ́run pẹ̀lú àwa lọ́wọ́ lọ́wọ́ fi beat up, lọ́ fi beat up. Lẹ́ni ọmọ Ìbàdàn, mo ti fẹ́ ọmọ Ìbàdàn ni màmá Sọjí.
Ṣé yẹn ti kú ni?
Ẹ mọ̀ ọmọ kékeré ẹ ọ gbọ́ pé mo náà gbé ṣàṣà.
Wọ́n ní ṣèyí ẹ̀ ti kú ni. Bàbá yẹn ní ò gbọ́ pé mo ní sharp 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 náà dówèrè.
Dájọ́ fúnra lóyún.
Sharp sharp náà fúnra wọn lóyún.
Sọjí kó sọ ayé kò ní ó ti kú ní wọ́tà, ó ti àsínà ọmọ mi. Sọjí àti máa àti lé ní 40 up so Sọjí it's not a small kid.
Ó wá pẹ́ ẹ̀ níta àti kinní kan.
Àbúrò mi ni.
Ó lé ní 40, ọmọ ọdún mélòó náà ni.
Màmá ló lè pè tán náà. Sọjí very strong. Tó fi dàgbà tó fi ìgbà kan tí wọ́n bá gbé lọ́dọ̀ màmá ń bí ejò àwọn máa bí ike gbọ́fìtà.
Ta ló fẹ́ tẹ̀mí dayọ̀? Ṣé Sọjí yẹn náà?
Sọjí.
Sẹ́mà.
Gbadé.
Gbadé.
Tẹ á sọ fún fẹ́ tẹ́ ah.
Gbadé.
Ó ti gbé bírí.
Ah, ó ti gbé bí yìí. Ilé yẹn ń jẹ.
Tó fi wá gbé lọ́dọ̀ màmá, wọ́n wá gbé lọ́mọ màmá àgbà.
Sọ tẹ sọ́lá lọ sọ mo ní mi gbogbo ọ̀dà gbadé ni. Mo lọ́mọ rẹ̀ láti.
Sọ ní nábẹ̀rẹ̀ pé tọ̀ kí n tọ̀.
Kò ní gbé, olórí burúkú ni.
Ayé ẹ ti bàjẹ́. Mo ń bọ̀, mi tí ì dé o, mo sì ń bọ̀ fún ẹ.
Gbogbo nǹkan ìpẹ̀lẹ́ kó àná.
Dáadáa ni jàre.
Ẹ̀rọ ṣàlàáfíà lẹ jí.
Àlàáfíà ni.
Mo kí n ní sùúrù díẹ̀ pé kí n tó wá bí.
Àwọn ẹbí Sọjí ló ń sọ̀rọ̀ yìí o.
Ọ̀rọ̀ ọmọ tí mo ń bi yín yẹn, ọmọ tí mo sọ fún yín yẹn.
Ẹ sọ̀rọ̀ Ṣẹ́gun àbí?
Sọjí.
Sọjí.
Ẹ o.
Mọ̀ pé bàbá rẹ̀ lẹ́ jẹ́ Gbadé.
Bàbá ẹ̀ ló ń jẹ́ Gbadé, àbúrò Ṣẹ́gun.
Ok, ṣé Ṣẹ́gun yẹn sọmọ ìyá àtọmọ bàbá ẹ̀ ni?
Mẹ́ràn tútù lábúrò gan obìnrin fún un láyọ̀.
Wọ́n tún lábúrò obìnrin fún un láyọ̀. Gbadé yẹn, kí lorúkọ ìyàwó ẹ̀ tó bí Sọjí yẹn fún?
Ah, ọmọdé náà rẹ̀ ló gbẹ̀ nìbàdàn. Òun àtọmọ mi náà jọ sọ̀rọ̀ ẹ̀ ló gbẹ̀. Ọmọ ọmọ mi, ọmọ Ògúnṣọlá. Áísíkì.
So kò ń ṣe pé ṣe ló fẹ́ ya Sọjí yẹn ní ṣùlọ́kà.
Bẹ́ẹ̀ sì ni wọ́n fẹ́ Ìbàdàn ní gbogbo ya wà níbẹ̀.
Ok.
Fóònù yẹn tó kú, olórí burúkú ọtí ẹ fẹ́ yẹ ìníṣu lọ́kà, one night stand, olórí burúkú tó ní wọn ò fẹ́ mi, ó lò ṣe ayé ìyẹ́ ò ní dáa. Àṣé one night stand ṣá. Máa tètè kúrò níbí. Àsọjí ó ti tán fún ẹ. Máa ṣe ṣú ẹ lọ o, mo máa padà wá fún ẹ. Máa ṣe ṣú ẹ lọ, máa ṣe ṣú ẹ lọ. Tó bá ti ṣe tán tí ò sí sórí tó fẹ́ sọ mọ́, má worry, àwa máa jáde, a máa ṣe show fún ẹ. Ó ti understand? Olórí burúkú, ọmọ ọ̀bànújẹ́, ọmọ òfò, ọmọ àbí ìpàbẹ́, ọmọ táyé ẹ̀ ti bàjẹ́, ọmọ tó yẹ pé àwọn ẹbí ẹ̀ ń jìyà, bàbá ẹ̀ ń jìyà, bàbá ẹ̀ ń ṣòfò, bàbá ẹ̀ ń ráre. Tó bá ṣẹ̀ṣẹ̀ ń fún tọrọ kọ́bọ̀, á jẹ́ gbà tá a sọ̀rọ̀. Ọmọ tó yẹ pé ẹni tó kù fún ìyá tó tọ́, ó ń pè, a kò lè pè yẹn ní ìyá ẹ̀ náà, because ìyá ẹ̀ gangan ti ràn ẹ́ lọ. Táwákàlítù, lórí burúkú, abímọ máa wo, abímọ máa wọ ẹ̀yìn, ó lòṣì. Ìbàjẹ́wò ò gbélé fún Gbadé, kó o má gbó lórí burúkú ọmọ lé o mọ̀ pé Gbadé ò gbóyún ọmọ òfò yìí. Ní ìsìn, nǹkan tí Gbadé ṣe fún bàbá ẹ̀ kò ìgbàgbé ẹ̀, ó sì ń ro lórí ẹ̀, ó sì ta sí bàbá ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tó ní ìdíwé tí bàbá òun fi máa tírètò aṣọ ọmọ sharp sharp ni. Ọmọ tó dóye ẹ̀ mẹ́yìn wọn kan náà, tó dóye ẹ̀ mẹ́yìn ẹ̀yìn, Ọlọ́run ló mọ ibi tó ti dóye ẹ̀, bóyá nu àwọn mọ́tò tó ti bàjẹ́ lójú títì. Very stupid boy. Èèyàn máa rí the way tó máa fi ń ṣe náà, èèyàn máa rí.
Bó dẹ̀ ṣe wà, ó lè jẹun ọ̀tá ẹ̀, ó lè jẹun ọ̀tá ẹ̀ tó ló fẹ́ bá yàn jà. Ẹ̀rẹ́ tó sì bú lẹ́nu ọjọ́ mẹ́ta tó tún ń gbé mi lórí ìyẹn tó ti ní ẹ bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe jealous Kwame nìyẹn. Mo bàbá olórí burúkú lélẹ̀, ta ló ń ẹ kó gbèjà mi? Ìyẹn sọ jí o tó ń bú ẹnìyẹn o. Ẹnìyẹn tún di friendship òun. Ó máa nǹkan tèmi fi yàtọ̀ sí ẹnìyẹn, ó máa jẹun ọ̀tẹ̀ tó ló fẹ́ sọ̀rọ̀. Àwọn òní nǹkan báyàn ṣe tá a bá rò tọrọ àṣẹ lè fẹnu pẹ́ pé àná eléyìí ò bójú mu. Rubbish ló ń ṣe náà. No, sọ fún mi, èèyàn fẹ́ra wọn lè yàn ò fẹ́ra tọ́dún 5, jẹ́ ká tiẹ̀ sọ pọ́dún 5 látìgbà tó ti wá fẹ́ra wọn lẹ̀, ṣérú bàbá yẹn kò yẹ kó ti fẹ́ lómi, kó ti níyàwó mi, kó ti move on? Èmi ni mo bá yí ẹ jẹ́. Ṣó lórí burúkú lọkùnrin tó máa ní mo bá yí ẹ jẹ́? Ayé ò ní dá mọ́ tí Jésù máa fi dé. Tí n bá ti rí ayé ẹ tí mo bá jẹ́, kò ní dá títí tí Jésù máa fi dé. Torí èmi tó ní mo bá yí ẹ jẹ́, mo ti lọ, mo ti dóko lọ, mo ti bímọ mi lọ, mo dóko gidi, wọ́n gbà sí fún mẹ́rin tó tún doyún tó dọmọ. Ìwọ wá jókòó sójú kan bí odò adágún, ò lọ, ò move on, ò fẹ́ lómi. Àwọn ọkùnrin yẹn, lọ wò wọ́n dáadáa, lọ wo ṣé ọwọ́ wọn dáadáa. Ṣégbà tí wọ́n fi ya Peter lẹ̀, ṣó ò lọ fábígẹ́ẹ̀lì? Ṣó ò lọ fábígẹ́ẹ̀lì, aṣẹ́wó olórí burúkú alára pálapàla? Ṣó ò lọ Abigail ọmọ Zimbabwe? Ṣó ò padà lọ fẹ́? Ọjọ́ tó ti ń ṣe ṣó wá sọ kí ló dé tó o ṣe fi ẹni yẹn ò tiẹ̀ lè jẹ́ wèrè, ìwọ ni wèrè. Ẹni tó bí Peter, kí ló dé tó ṣe fi sílẹ̀? Kí ló dé lẹ́yìn tó fi sílẹ̀, ọmọ wà lọ́wọ́ ẹ̀? Kí ló dé tí social worker gba ọmọ kúrò lọ́wọ́ arábìnrin yẹn tó gbé fún wọ? Kí ló fà á? Èṣù ẹ ti wà lára ẹ láti lẹ̀. Bitter soul ni ẹ. Wọn ò tó ẹ nínú ìfẹ́. Sharp sharp náà dòyà ẹ, sharp sharp mọ wọn kọ́nà wọn dòyà ẹ sharp sharp. Ìyẹ́ ò fìfẹ́ tó ẹ, ìyẹ́ ò dúró tó ẹ, ìyẹ́ ẹ gbé ẹ lẹ̀, ó rìn lọ. Ìyẹ́ ẹ sọ̀fà yí ẹ, òun ló ṣe máa ń hùwà bí ẹni táyé ẹ ti pin. Ó máa ń hùwà bí ẹni tí ò lè láyé. Bó ṣe wà yẹn, nígbà tí ìwọ bá dàgbà tó darúgbó sórí àárín Peter àtàwọn àbúrò ẹ̀ yẹn, bí ò ṣe ní rẹ́ táráyé máa sọ ìbànújẹ́, wọn á sòkò sáàrin wọn. Inú ayé ló máa wà tó ti máa máa sunkún lórí wọn pé kí ló dé táàrin yín rí rádaràda, torí wọn ò lè rẹ́. The way tó fi ń sòkò, kò sí nǹkan tó máa ṣe láyè tó ní gbà. Ọlọ́run ẹ̀san náà máa ń pẹ̀san lọ́lọ́run, ó dẹ̀ máa gbẹ̀san bàbá wò látara ọmọ ni. Mo lè fẹ́ kí n fẹ́lẹ̀ kí n lọ, kò ń ṣe do or die. Kò ń ṣe for better for die. Tí problem bá wà, move on pẹ̀lú life ẹ̀, má yẹ kéèyàn kan pa ẹ́, torí tó bá pa ẹ́, tó bá kú tán, life ń lọ. Tó bá kú nítorí ọkùnrin àbó kú nítorí obìnrin, bẹ́bẹ́ ń lọ, wàá wà lọ́run. Ìwọ ló máa ọlọ́mọ ẹ̀ kéèyàn lọ fáwọn ọmọ ẹ̀, káwọn ọmọ èèyàn náà máa ẹ̀kọ́ ọmọ wa láre. Abiyamọ máa ń bọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Abiyamọ ò ní gbẹ́kún ọmọ ìyẹn obìnrin tó bá gbẹ́kún ọmọ àtà àti wèrè. Ọmọ mi kan bẹ̀rẹ̀ kindergarten nínú Germany. Bọ́n ṣe máa ń ké ọmọ tó ṣe ni mo máa lọ ń fetí síbi window, màá ṣàmì sọ pé mo tún gbabẹ̀ kọjá. Ṣé kò ké? Ṣó ti mọ́ lára? Ṣé kò ké? Ṣé ọkùnrin lè ṣerú ẹ̀? Ọkùnrin lè ṣerú ẹ̀? Ṣe bó máa gbọ́ mọ́lẹ̀, ó máa lọ lé ni? Ṣó sì ké? Time tán ni wàá mú gan, mi ò ní dúró de tí máa fi lọ mú pé mọ́ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹjẹ́ ń sáré wá gbé ná títí tóbìnrin àfìrípá ibẹ̀ yẹn ti mọ́ ọmọ òun lára. Nǹkan tó ń pè ní ìyá nìyẹn. Olórí burúkú ẹ wàá bọ́ síta, wàá sọ pé ayé ẹ ti bàjẹ́. Ṣé ó rí tán ayé ẹ? Wo nǹkan tó ń dùn ẹ́. Wọ́n send ẹ̀ sí mi over 2 weeks now. Mi ì tiẹ̀ ṣí, mi ì tiẹ̀ lè state tán mo náyé ẹ̀ rùn. Jọ torí Ọlọ́run, lọ ságége kó o lọ bèrè ìyá tèmi àti bàbá mi. Lọ bèrè. Inú ìfẹ́ náà bí èmi sí. Inú ìfẹ́ lèmi gbé dàgbà. Ìfẹ́ yẹn dẹ̀ wà nù. Tí ò bá sì fẹ́ yẹn nulẹ̀, tó bá mọ àwa family tá wà nulẹ̀, àdẹ̀jọ́ ń lòfẹ́ pẹ̀lú ara wa. Bọ́ tó bá lọ pàdé ẹni tí ò ń ṣe èèyàn tiẹ̀, àfi dandan kẹ́ fira yín lẹ̀. Tẹ́ ẹ bá fira yín lẹ̀, ikú ló máa gbẹ̀yìn, èèyàn kan máa kú dànù. Wàá wá lọ, wàá lọ sọ́pọ̀ ló ń bá ex. Jọ tó lọ, ìyá Peter ibo ló wà? Ṣó ti kú ni? Ṣé ìyá Peter ti kú ni?
Peter ò mọ nọ́mbà ìyá ẹ̀, ìyá ò mọ nọ́mbà ọmọ. Obìnrin ọjọ́ tó ti gbọ́mọ láti kékeré, tí social worker ti gbọ́mọ fún ẹ, tó ti kó bá up to today, obìnrin yẹn ò lè sọ pọ́ mọ́ òun ló ti ga ibi tó ga dére, bóyá ó ti ga jù òun lọ àbí kò ga tóun. Ìyá tiẹ̀, ibo ló rìn lọ? Ibo nìyá ẹ̀ sọnù sí? Ibo ni táwà ìyá ẹ wà? Ọmọ táwà, ọmọ táwà kálítù, ọmọ táwà, táwà kálítù, sharp sharp. Nǹkan tó yẹ kí n tiẹ̀ fi title show yìí nìyẹn. Sọjí ọmọ táwà kálítù sharp sharp, sọjí ọmọ táwà kálítù òbò jápọ̀ mọ́ fúwọ̀. Wọ́n one corner, wọ́n ti gbá a sí i ní one corner, wọ́n tún kọ́ ọmọ sí i lọ́wọ́. Ó rí pé lórí burúkú ni ìyá ẹ̀ ni. Èmi á lóyún, mi ò tí ì lóyún fún yàn kan rí kó sọ pé mi kọ́ mo lóyún, kí n máa bẹ̀bẹ̀ káàkiri, kí n wá gbélẹ̀, kí n sá lọ, kí n rìn lọ. Wọ́n wá bí ẹ, bàbá ẹ kọ ẹ, ọ̀tọ̀ làwọn tó tó ẹ ládùúgbò. Ó rí pé wọ́n tán kọ nígbà tán bá máa gẹ̀ẹ́tì ẹ padà, bí tó bá máa wọ́wọ́ bàbá ẹ padà, kò ní fìfẹ́ tú òun láyé ẹ ṣe bàjẹ́ sí ìgboro ayé. Ìwọ máa ṣàǹfààní ọmọ òṣì. Ẹni tó pè ní friendship, ó gbé story ẹ̀ wá nà. Ṣé ká wu síta ni? Tó lọ wádìí àwọn ẹ̀gbọ́n ẹ̀. Gbogbo ibi tó kọ́lé sí ní Mòwe, gbogbo ẹ̀ ló mọ̀, tí ò lè rí ilé yẹn kọ́ tán. Nonsense. Àbórí yín burú ni. Abẹ́rò pé ká máa ṣé ká máa gbé show wá, ká máa ṣe analysis ni. Àbólórí burúkú oní àdàbí promax, ṣé o mọ nǹkan tó ṣe fún ni? Títí kan ibi tó ní tán, ibi tán sìn yẹ́ èsì ló ní oní lọ́wọ́ náà. Ẹ wò, ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ kó kọ́là, ẹ kó kọ́là jọ. Oh.
Gbogbo nǹkan ẹ pẹ̀lẹ́ kú àná.
Dáadáa ni jàre.
Ẹ ra ṣàlàáfíà lẹ jí.
Àlàáfíà ni. Wà ní gbẹ̀yìn.
Mo sún síwájú.
Ẹ̀gbọ́n yè fún lóyún. Ẹgbẹ́ ẹ̀ lọ́mọ mi, ọmọ ọ̀rẹ́ mi, mo Ògúnṣọlá. Bẹ̀ lọ́wọ́ lé. Bí òun gboyún gbé sọjí fún èèyàn lóyún. Èyí fẹ́ kí bàbá rẹ̀ mọ̀. Ká arúgbùn wí Isaac ń gan lọ́ba gboyún lọ́wọ́ táwa ọmọ kékeré náà rè lọ́ba.
Gbadé gan fẹ́ gboyún.
Táwa Kálítù, táwa pápápá, táwa ṣápṣápù. Olóṣì yóò fòbò jápọ̀ mọ́ fúrọ̀. Táwa olórí burúkú, táwa Kálítù. Ìyá Sọjí ikú, táwa Kálítù olórí burúkú. Wọ́n ti dọ̀pá. Tani yóò fò tó dún mọ́ ẹgbẹ́ títì wọ́n wọ́n nǹkan náà. Olóṣì.
Isaac lọ́ọ́ ya bàgbá. Ó da òyìn ga o.
Isaac. Isaac ló gba oyún Gbadé lọ́wọ́ Táwákálítù. Ah, eléyìí lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́, ó yẹ kéèyàn fi ojú ṣe eléyìí. Táwákálí, ibo ló wá lọ? Ibo ló wá lọ? Ibo ló wà báyìí? Ṣé ó ya wèrè ni àbó ti kú? Ibo ló wá wà báyìí tó fọmọ ẹ lẹ̀? Ó máa wicked nínú ìyá o. Èmi ò máa rírú ìyá eléyìí rí o. Ah ah, mò ń gbọ́.
Ṣé gbà tí ọmọ yẹn wá bímọ yẹn tán ló gbé sílẹ̀ fún ìyá Gbadé ni?
Sórí ìgbò ìbímọ nìtàn.
Ẹ o.
Yé.
Sọ mọ̀ pé kéèyàn bá ti kán bá ti gbọ́ ọ̀ṣán nìtàn.
Ẹ o.
Sọ mọ̀ pé kéèyàn bá ti kán bá ti gbọ́ ọ̀ṣán kán oyún oge lérè.
Oyún sharp sharp.
Oyún oge ni. Ẹ̀gbọ́n dàgbà kọ́ bẹ́ẹ̀ mi àtọ́jú bọ́. Ẹgbẹ́ náà mú asúlù. Ẹ̀rọ mọ́ ni ọmọ.
Ẹyẹ ìwé kọ̀ wọ́n mi wá. Hello ma. Ó ti mà. Ó ti. Mi ò lè gbé yín, mi ò lè fi yín sí speaker. Mi ò ń fi yín sí speaker. Mi ò lè fi yín sí speaker. Ok, lady tí sọ GM power nìbàdàn, òun ló lọ ń dó. Ok, a tún gbọ́ tuntun o.
Èmi ò kì í fi bẹ́ẹ̀ wo ṣó olórí burúkú ọmọ yìí. Wọ́n ní empower lady kan nìbàdàn, ní Sọjí tí lọ́ńdọ̀ mọ́ Ìbàdàn. Ẹ̀wọ̀n kò bo òbò Abigail ti bàjẹ́ níbọ̀ torí kó jẹ́ nọ́ọ̀sì, ó sì ń rí change ju Sọjí lọ. Òun ní Sọjí ló ṣe jẹ́ kùkù fún òun, ló ṣe gba kámú tó bá ti lọ Nàìjíríà lọ dóbó. Àwọn olóore wèrè, ó empower èèyàn, ó tún ń dán, ó tún ń dán. Pa náà di sharp sharp. Pa ló gbé fóònù lọ́dọ̀ bàbá oníbàbá yóò lọ ṣí ọmọ. Ah, bàbá yẹn dẹ̀ fine, but ogun ni. It is well.
Gbogbo nǹkan ìpẹ̀lẹ́ kú àná.
Dáadáa ni jàre.
Ẹ̀rọ ṣàlàáfíà lẹ jí.
Àlàáfíà ni.
Mo kí n ní sùúrù díẹ̀ pé kí n tó wá bí ni. Ọ̀rọ̀ ọmọ tí mò ń bí yín yẹn, ọmọ tí mo sọ fún yín yẹn.
Kí ló dé ó máa ń padà lọ sẹ́yìn ní ṣá?
Táwa ẹ̀yà yẹn wá kọ́ṣọ́ lọ láti ìgbà yẹn ni.
Ọ ti lọ, ti ọgbọ́n láti gbé ẹ sọmọ ẹ pé ọ ti ẹ̀rọ mẹ́ka tó gbẹ náà pẹ́ mo ti rí mọ́.
Olórí burúkú ni táwa yìí o. Táwa tó bí Sọjí ti yọ olórí burúkú níyà o. Ah, a máa fojú ṣe ṣó yìí ni. Ojú la ojú ni, ojú ìrìn, ojú ìrìn a máa fi ṣàbátísímẹ́ǹtì ní tó sanwó fún.